CP Ẹ̀bùn Adélèsì di kọmíṣánná ọlọ́pàá tuntun ní Kwara. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá nílé wa IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun ti yan CP Ẹ̀bùn Olúwarótìmí Adélèsì gẹ́gẹ́ bíi kọmíṣánná ọlọ́pàá tuntun fún ìpínlẹ̀ Kwara, tó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí láti rọ́pò kọmíṣánná tẹ́lẹ̀ CP Odama, tóun náà ti ní ìgbéga láti CP sí ipò AIG. Adélèsì ni obìnrin àkọ́kọ́ tí yóò kọ́kọ́ di kọmíṣánná ọlọ́pàá ní Kwara. Obìnrin náà sì ti fìtàn balẹ̀ báyìí. Alūkkóró ọlọ́pàá ní Kwara, Ọ̀kásànmí Ajayi, fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ yìí ti fi Adélèsì ṣọwọ́ sí Kwara gẹ́gẹ́ bíi kọmíṣánná tuntun lẹ́yìn tí Ọ̀dàmà ti ní ìgbéga láti ipò CP sí AIG. Ó tẹ̀síwájú nínú àtẹ̀jáde kan tí alūkkóró pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí CP Ikechukwu Ani fi síta ní 30 oṣù kẹfà tó kọjá yìí. Níbẹ̀ ló ti kéde ìyànsípò Adélèsì àti àwọn kọmíṣánná méje míì láwọn ìpínlẹ̀ méje nílùú Àbújá bíi ìpínlẹ̀ Borno, CP Godwin Agaolo, Ọ̀yọ́, CP Adébọlá Ayinde Hamzat, Ebonyi, CP Augustine Ogbodo, Kebbi, CP Samuel Titus Musa, Anambra, CP Adérẹ̀mí Olúfẹ́mi Adéoyè, Imo, CP Stephen Ọlánrewájú àti ìpínlẹ̀ Ògùn, CP Alámọ̀tù Abiodun Mustapha. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.